Hello, àǹtí mi. Ah, ẹ wo, mi wà okay. Tí n bá sọ fún yín pé mo wà okay, irọ́ ni mò ń pa. Àǹtí mi, mi ò wà okay. Ẹ kàn sọ pé kí n calm down ni. Ah. Ẹ nà ṣé ẹ dẹ̀ máa wò kí lé ọ̀tá mi dàrú bí eléyìí ni, àǹtí mi, àbí? Ah. Ṣé ẹ ní sùúrù, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Nǹkan èmi nìkan máa ń jó lábẹ́ aṣọ. Àní báyìí Báyọ̀ tí wàá sọ pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn méjèèjì jọ fẹ́ lọ ni. So nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí ni pé Báyọ̀ wá ní pé tí n bá sì fẹ́ máa jẹ́ surname òun o, tí n bá sì fẹ́ máa jẹ́ orúkọ òun, tí mo sì fẹ́ wà nínú ilé òun pé àǹtí mi, ẹ ti ẹ gbálàyé tèmi náà kẹ́ tó máa pariwo sùúrù. Àǹtí mi, àní Báyọ̀ sọ pé ó ní dandan báyìí, ìyàwó yẹn gbọ́dọ̀ bá mi gbélé ilé tí mo kọ́. Ó ní ṣẹ̀bíṣẹ́ ni mò ń wúga tí mò ń ṣe fùrù kankan fùrù kankan. Ó ní náà tí bá sì fẹ́ máa fẹ́ dandan pé ìyàwó yẹn gbọ́dọ̀ bá mi gbélé. Àǹtí mi, mi lè gba ìyàwó ẹ̀dẹ̀ ní kí n gba ìyàwó. Ah. Ah. Àǹtí mi lè gba ìyàwó, kí n ní sùúrù kí n gba ìyàwó. Ah, mo gbọ́, mi tí gbà, máa máa rò ó.
Ẹ káàsán mà.
Ẹ káàbọ̀.
Yín ni mò ń kí mà, ẹ káàsán.
Ẹ mo ní o káàbọ̀.
Ẹ tí ẹ lè yọ̀ mọ́ mi.
Kí n yọ̀ mọ́ ẹ?
Ẹ ṣé ẹ lè yọ̀ mọ́ mi ni?
Ó dà, kò burú. Pẹ̀lẹ́, báwo ni everything? Ṣé dáadáa ló dé? Ṣọ́kọ̀ òjèpò ṣàlàáfíà ni?
Kò jẹ́ pọ̀, my dear lóhùn ti pè yín.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀, ẹ wá lọ wo yàrá yín.
Better. Ṣé èmi náà ni màá gbẹ́rù mi wọlé àbáwọn ọmọ yóò sí lára?
Ó wá gbélé mi lórí.
Ẹnì tó níwájú. Yeah. Ah, ọ̀rẹ́ mi ẹ̀ ló. Wo, má bínú pé mi ò pẹ́ láti jọ ìṣòro ibi tí mo wà. Tó bá ń gbọ́ ayé Miami, ibẹ̀ ni mo wà. I do not want any disturb, that's why. Wo, ah, sórí ibi tèmi wá yìí, mo ti di Mario, mi ò tiẹ̀ lọ anywhere. I'm not going anywhere. Mo ti di Mario. Tó bá gbọ́ ibi tí màá tẹ̀pin sí, final bus stop, ibẹ̀ ni mo wà yìí. Like, there is no cause of alarm. Mo bí wà, mo wà okay gan-an.
Àwọn pípé tí ẹ̀ ń jẹ́ ń change channel yìí sí program yẹn.
Wọ̀rẹ́ mi, jẹ́ kí máa pè padà, máa pè padà. Kí lẹ sọ pé fẹ́ ṣe yẹn náà?
Mo ní mo fẹ́ change channel nínú ilé mi.
Nínú ilé yín?
Ẹ.
Ẹ tẹ́ bá lè wọlé lọ wò lórí fóònù yìí tí mo fẹ́ wò lè yẹ lè change ẹni mo dẹ̀ ti sọ fún yẹn, bá mi gbé remote kalẹ̀. Ah ah. Ẹ bá mi ní sùúrù, mò ń wo fíìmù wa ń pọ̀ ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ẹ wá sọ pé fẹ́ change channel for what?
Ha.
Ẹ kí ló wá yín lẹ́nu?
Ọdún ṣó realize pé mi lòún bá sọ̀rọ̀?
Ẹ mo mọ̀ pé ẹ̀yin mommy of the house, mi ò dispute that fact.
Hey, ọkọ mi gbọ́dọ̀ gbọ́lé. Àbírú nonsense mo gan tiẹ̀ lélẹ̀ torí Ọlọ́run.
Ẹ má sunkún lé mi lórí, ẹ jọ̀ọ́. Ẹ ń disturb baby tó wà nìkún mi, ẹ má disturb baby mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kò fẹ́ ariwo, kò fẹ́ noise, ẹ jọ̀ọ́.
Ah, ah.
Ẹ má fi ẹkún disturb mi.
Níwọ.
Tí channel tí mo wò tẹ́ bá lè wò, ẹ bọ́ sí yàrá yín. Ẹ lọ wò lórí fóònù yín. Ẹ jọ̀ọ́.
Okay.
Ẹ jọ̀ọ́.
No problem. N tó wáyé wá wò máa wò ó.
Màá wò ó, bẹ́ẹ̀ ni.
Mo yọ̀ǹda.
Ẹ ṣé. Ẹ
Ṣé ò rí mi pé mo dé ni?
Ṣebí mo dá yín lóhùn, ṣé kí tó pọ̀ sí game torí yín ni?
Ọ̀gá kò tiẹ̀ sí báwo ni iṣẹ́ inú ilé náà ló jókòó sí.
Ok, mummy wa o, báwo ni iṣẹ́, báwo ni iṣẹ́ tà ṣáájé wá, ṣé wọ́n wá? Ẹ ṣé mà. Óyá, óyá.
Wàá jọ oúnjẹ ọ̀fẹ́.
Àní mo sọ pé bí mo ṣe wà yìí o, okùn ẹ̀mí ọ̀gá ni, mi ò wá fún stress.
Ẹ̀mí ọ̀gá.
Bẹ́ẹ̀ ni. Ẹni tí kò bá tẹ́ lọ́rùn.
Secretary tó dìyàwó.
Kò easy.
Ẹ̀mí ọ̀gá.
Bẹ́ẹ̀ ni mo sọ yẹn. Ẹ̀wẹ̀, má disturb game mi, kí lẹ fẹ́ sọ?
Má ṣe o, wọ́n ti sọ bẹ́ẹ̀ pé tíyà ńlá bá ti gbé ní sánlẹ̀ báyìí, kéékèèké máa máa gorí èèyàn ni.
Caterpillar lèyí tó gùn yìí o, caterpillar ni. Ẹ jọ̀ọ́, má disturb peace mi lọ.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ nírọ̀lẹ́ yìí.
Anyway, ṣé o ti bá mi kó àwọn ọmọ mi?
Àbẹ́mi lẹ́ bá wí.
Ẹ̀ẹ́n, ṣàpé mẹ́ta sínú ilé ní ọdún òun fi béèrè béèrè question lọ́wọ́ mi.
Ẹ bá mi tún question yẹn repeat, kí lẹ sọ náà?
Mo ní ṣo ti bá mi kó àwọn ọmọ ẹ?
Àwọn ọmọ yẹn, olú ọmọ tó wà níkùn tèmi, mi ò tí ì bí, so mi ò mọ àwọn ọmọ mi tẹ́ ń sọ, torí ọmọ tó wà nínú mi kò tí ì wáyé. Olú ọmọ, ọba àwọn ọmọ tí mi ò tí ì bí, àrólé, so mi ò mọ ọmọ tẹ́ ń sọ. Gbà tẹ́ dẹ̀ ń lọ láàárọ̀, tẹ́ ń lọ ibiṣẹ́ láàárọ̀, ẹ sọ fún ọ̀sẹ̀ bí àbí ṣé mo jọ àṣẹ tó gbé lọ bá yín mọ́ ọmọ ní school? Mi ò.
So nǹkan mi ò kì í ṣe nǹkan tí.
Ara ó lálà, ó ní boundary, ó ní limit, ẹ jọ̀ọ́.
Pé mo pẹ́ dé láti ibi iṣẹ́ tí mo attend, tí mo lọ gba ọjà mi, ó lè lọ bá mi kó àwọn ọmọ school, tó dẹ̀ jẹ́ pé oúnjẹ owó yẹn náà ni màá fi dá. Akẹ́ ẹ, akẹ́ ẹ, ọkọ ẹ̀ tó ń pariwo yìí báyìí, àtìgbà tó ti lọ àti ìrí nǹkan kan, àrí wọn bá sọ̀rọ̀, àrí wọn ṣe nǹkan kan, ẹ̀yin náà lẹ̀mí ọ̀gá.
Ẹ mi ò mọ yẹn o. Ẹ wo, ẹ jẹ́ kí tètè lọ bá àwọn ọmọ yín ní school.
Ọdún, olú ọmọ nìwọ gbé síkù.
Ẹ Àrólé ni ọbọ ọmọ.
Ó dáa, kò
Ẹ lọ mọ àwọn ọmọ yín ní school, ẹ jọ̀ọ́. Má bá sọ ọ̀rọ̀ báyẹn fún mi mọ́.
Ok.
Yeah. Wọ́n ti ṣe ọbẹ̀ sí wọn tán. Wàá fi ṣégè hàn lónìí. Ẹ wọ ọbẹ̀, ah, ọlọ, ah, my dear, tí màá máa jẹ poison ọjọ́ ti pẹ́ o. Ẹwẹ̀fọ́, ẹwẹ̀fọ́, ẹwẹ̀ epo lọ́tọ̀, ẹwọ kí n lọ́tọ̀. Jẹ́ kí tiẹ̀ lọ yí kíní yí dànù gan, kí n lọ yí dànù. Ah ah, máa wọlé pé ọbẹ̀ yìí dàgbà ló wà nínú dustbin.
Ah, wàhálà máa ṣẹlẹ̀ ẹnu lẹ́lẹ́ni, kó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀. Ọdún, ọdún.
Kí ló dé? Ṣé mo dákú ní tẹ́lẹ̀? Àní mo ti ní máa pariwo ẹ̀
Àwọn ìyá ẹ̀ ló ń kà lóòánú lé, èmi kọ́.
Ẹ̀yin lẹ mọ̀ yẹn, ẹ̀wẹ̀ má ẹ̀wẹ̀ ẹ̀ disturb olú ọmọ tó wà níkùn mi.
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́. Ah, ọdún, mo ṣe ọbẹ̀ sí kitchen yìí, mo dẹ̀ jáde sìn. By the time tí mo máa fi wọlé, ọdún, mi ì bá ọbẹ̀ yẹn ń bẹ̀ mọ́.
Ẹ̀ bá kílẹ̀?
Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi ti lọ school. Báwọn ọmọ mi ò tiẹ̀ lọ school, àwọn ọmọ tó ń kọ́, tó ń gbẹ̀kọ́ ni wọ́n. Àwọn ọmọ mi ò lè wú ìwà yẹn.
Àwọn wa ni ọ̀há kọ́ o.
Ọdún, kí ló ṣẹlẹ̀ sọ́bẹ̀ tí mo sè sínú kitchen?
Ṣé mọ̀ pé ẹ̀mí ọ̀gá ni mí? Bẹ́ẹ̀ ni mo tún sọ, ìyàwó Diona gangan. Ìgbà tí mo jí, mo sùn, èmi àtọmọ tó wà kù mi sùn, mo dẹ̀ jí, I woke up, mo dẹ̀ lọ sí kitchen, mo dẹ̀ rí, ṣé ewé ni màá pè é àbí mi ò tiẹ̀, mo ṣáà rí, mo rí àwọn nǹkan rédíò kan nínú pot.
Ọdún.
Mo dẹ̀ lọ dà sínú dustbin.
Ó ń gùn mí gàràgàrà o.
Ah, so ẹ̀mí pẹ́ ilẹ̀ ṣe ọbẹ̀ lórí
Ó kọjá ìyẹn ẹnu lé yìí o.
Rárá, mummy.
Ah!
Mummy.
Ah!
Mummy, ẹ̀ kan.
Ah!
Ẹ dúró ná. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ok, ó tún tún ṣe lé báyìí àbí?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ká dẹ̀ pé ọkọ, ká report, kò ń gbé kọ́ wa mọ́.
Ẹjọ́ lẹ kóra yín sí tó mi ò mọ̀. Mo sọ pé mi ò mọ̀. Mo ní mo ṣí pot, mo rí ewé, mi ò dẹ̀ mọ̀ pọ́ bẹ́ẹ̀ ni.
Anytime tó bá máa pè, tí kò wọ́n bá máa mistakenly lọ ọ̀dọ̀ yín náà ni.
Ẹ torí kò yí sí kéèyàn jẹ́ di ọ̀kadà Diona, kò yí sí kéèyàn jẹ́ mi ọ̀gá.
Ìwọ ni Diona. Mo tún ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ṣé ẹ̀ ń dé o? Ṣé ẹ̀ ń dé o?
Kí ni wọ́n dé?
Mo tún ṣe ọbẹ̀ sínú ilé báyìí, mo lọ sọ́jà èmi fúnra lára mi.
A ní ẹ má misquote mi, mummy wa. Mo ní mo ṣí pot, mo ní mo rí ewé nínú ẹ̀.
Tó bá bẹ́wé bẹ̀yẹ̀ bí kitchen mi ni nínú ilé tí mo fowó ara mi kọ́.
Ẹjọ́ lẹ̀ máa kóra yín sí. Ẹ mo dẹ̀ fẹ́ jẹun, èmi àti olú ọmọ tó wà níkùn mi fẹ́ jẹun, mi ò dé lè máa jẹ ewé síkùn, so ó wà nínú tẹ́ báyìí pé ẹ fẹ́ jẹun, lè bá yín pack padà nínú dustbin, kò bad.
Némi.
Ẹ.
Ọdún.
Ẹ̀hẹ́.
Ok. Ìyàwó mi.
Mummy wa.
Èmi mo pè ẹ́. Sórí ẹ, gbogbo ilé tó ń ṣe yìí ẹ, èmi náà máa gbóná tẹ́lẹ̀.
Ah.
Bọ̀ sórí, téèyàn bá ti délé ọkọ, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Ìpìlẹ̀ o, tíṣà, mo ń gbọ́ yín máa. Èwo, mo busy, èwo, mo wà rìn jẹ́ mi lọ́wọ́.
Tí ẹ ní sùúrù, kò kúkú síṣẹ́ kankan tó ń ṣe náà bẹ́ẹ̀.
Ah,
Àtìgbà tọkọ ti lọ sílùú òyìnbó, ọ́fíìsì ẹ̀ lọ́mọ́, oyún iná lẹ́gbẹ́ dání bẹ́ẹ̀. Àwa náà mọ̀ bó ṣe ń ṣe ni. Mo ti bá kọ, mo ti bá bọ.
Olú ọmọ ni mo ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa fi boundaries, putting limit. Èyí tó this one in my own stomach tó wà ní ikùn mi.
Ah, ah.
Olú ọmọ ni àrólé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Èbó.
Ẹ̀mí ọ̀gá dé, ẹ̀mí ọ̀gá ò kí ń ṣiṣẹ́. Diona, ìyàwó Diona kò kí ń ṣiṣẹ́, kò kí ń stress ààrẹ jẹ́ fẹ́ jẹ́ kí ní miscarriage ní. Kí ló ṣẹlẹ̀? What's your stress?
Ó dáa, mo ti ẹ ṣó tí ẹ mọ̀ pé ipò ẹlẹgẹ́ ló wà ẹ́, so kò sí wàhálà.
Mo ń gbọ́ yín máa
Ọlọ́run á jẹ́ ká gbóhùn ìyá, Àgbọ̀.
Ìyẹn di dandan.
Àgbọ̀ tọ̀.
Sure banker nìyẹn.
Ẹ nǹkan tí mo tiẹ̀ ní kí n sọ fún ẹ ni pé sister mi kan, wọ́n fẹ́ wá visit mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé for a mean time náà ni, so mo wá ní kí n sọ fún ẹ pé má ṣe máa wá, mo fẹ́ kó tí bó tiẹ̀ pé ṣe ló máa pretend kó tiẹ̀ jọmọ dáadáa fúngbà àkọ́kọ́. So mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ kó dàbí pé
Ẹ ó dẹ, ẹ ó dẹ bẹ́ẹ̀ ná, ẹ ó dẹ, ẹ ó dẹ, ẹ ó dẹ, ẹ ó dẹ. Ẹ ní for the meantime. Ṣé wọ́n fẹ́ kí wa wọ́n máa lọ ní àbọ̀ ń gbẹ́rù bọ̀ wá bí báyìí? Ṣé wọ́n fẹ́ wá stay pẹ̀lú wa? Torí kò yé mi.
Ẹ Ọdún ṣó ò gbàgbé pé inú ilé mi là ń sọ yìí o?
Ẹjọ́ nìyẹn, ẹjọ́, story for another day. Ní tí mò ń bí ni kẹ́ dáhùn pé ṣé wọ́n ń bọ̀ wá bí báyìí, wọ́n fẹ́ wá kí wa ní àbọ̀ ń lọ padà?
Wọ́n ṣà mí lè máa béèrè
Ẹ̀wà ní ṣé mi ò kí ṣe ọmọ gidi ẹni pé kí n máa pretend? Ṣé mi ò kí ṣe ọmọ gidi ni?
Mo fẹ́ kó o ṣe dáadáa, kó o hùwà dáadáa sí wọn.
Ìyá yín ẹ̀hẹ́n tó wà burúkú ni mò ń wù sí ẹ̀wọ̀ ẹ̀yà ayé ṣe tún ti gbọ́ o.
Ọdún tó bá ní kó sọ ìwà ìwà ẹ̀ ò da, Ìwà burúkú.
Ti gbọ́ o. ìwà mi ò da, ìwà mi burú. Ẹ kò sí problem, títí fèmí lájọ wà ní ilé yìí, àǹtí yín ò lè wá torí mi ò lè change, mi ò lè pretend. Ẹ kí ló wá yín lẹ́nu? Ẹ wò ṣẹ́ lọ́ọ̀tẹ̀ fẹ́ sọ, mo busy ni.
Hey! Ó dáa, kò sí káàntì mi máa wá sínú ilé tí mo fúnra mi kọ́.
Ibo ní pé kọ́ máa wá o, ẹjọ́ tó lẹ má sọ mí lẹ́nu. Wọ́n lè wá, kódà wọ́n lè gbé bẹ́ẹ̀dì wá kán wá sleep over.
Màá jíṣẹ́ Màá jíṣẹ́ fún wọn pé ìyàwó tí Báyọ̀ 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 ah!
Ẹjọ́ tó lọ yọ ẹjọ́.
Ah!
Ẹ ti rí kọjá, ẹ ti rí.
Báyọ̀ Báyọ̀, sórí nǹkan tó kọ́ mi sí. Ah! Báyọ̀.
Ẹ tí sùn oníkọ́, ẹ gbá tíṣù kẹfì ní ojú yín nù.
Ó dáa.
Better, bye bye.
Hello ọ̀rẹ́. Wọ́n má bínú, mi nílò lọ party yẹn mọ́. Kò sí nǹkan kan, mi kàn nílè, mi nílè lọ mọ́ ni. Wọ́n mi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ kó má dàbí pé kíní olúwa ẹ̀ ń rojọ́ ẹ̀ síta gbogbo bí náà ni pé kíní tá bá dẹ̀ sọ fún yín náà, sùúrù náà lẹ̀ sọ pé ká máa ní sìn. Àtìgbà tí Báyọ̀ ti gbọ́dún wálé, wàhálà mà ní. Èní ìjà, ọ̀la wàhálà, ọ̀la kíní. Tó bá tiẹ̀ rí bó ṣe ń maltreat mi nínú ilé tí mo fowó ara mi kọ́, torí Ọlọ́run. Àǹtí mi tiẹ̀ tún ní pọ́n fẹ́ wá bí báyìí o, pé kíní o, wọ́n ń lọ fún program, pé kán tiẹ̀ wọ́n nà tún ó ní rárá pé kò sáyé. Tí bá dẹ̀ ní káǹtí mi wá bí ẹ́ sùúrù náà again. Tí bá ní káǹtí mi wá bí, tó bá lọ wùwà rádaràda yẹn sí wọn, mo lè ní káǹtí mi ya dúró. Ah, hey! Ah, ah, ah. Wo sùúrù tẹ́ ẹ̀ sọ pé kí n máa ní yìí, ó ti sún mi o, ó ti sún mi, ó ti sún mi pátápátá. Mo ti gbọ́ o, ṣé tiẹ̀ náà dáa. Ok, bá mi kí ọkọ ẹ̀ àtàwọn míì lọ party mọ́ jàre. Ó ṣe díẹ̀.
Pepper soup kọ́ ni mò ń gbúrò nínú. Wọ́n mi wá. Ẹ̀yin lẹ́jọ́ pepper soup ní sitting room ẹ̀ tí ẹ lè pè mí.
Kí ni mo fẹ́ pè ẹ́ fún, ìwọ ọmọ tó ní lárí kí mi ì lè pè ẹ́ o.
Hey, hey, màjá ló ń pè mí, màjá ló ń pè mí. Hello, my dear. Ha. Báwo ni? Ṣó wà? Báwo ni bẹ̀yẹn ṣó tutù bẹ̀yẹn ò pọ̀ jù? Mo tẹ̀ ṣáà láti pè ẹ́ gan lánàá, but network yẹn ò dáa. But mo ti mọ̀ pé ẹ máa pè mí lónìí ni. Ṣé ẹ wà pa?
Ṣé Báyọ̀ ló ń bá sọ̀rọ̀?
Èwo ni ariwo tẹ́ ẹ̀ ń kí mi kí ni?
Ọkọ mi!
Ẹ sún mẹ́yìn, èwo ni kí ni?
Ní sùúrù náà, mo ń pè kò gbé kó ìwọ tó dẹ̀ tún pè lélẹ̀, jẹ́ kí n tiẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ń tiẹ̀ gbọ́.
Ṣé fẹ́ bà fóònù mi jẹ́ ni àbí kí ló dé?
Báyọ̀ ọkọ mi!
Mẹ̀dẹ́bọ̀ ló ti rí village woman tó fẹ́ bá ṣe
Ní sùúrù, ọdún tí ó yá tiẹ̀ jọ́ tiẹ̀ jẹ́ kí n bá tiẹ̀ jẹ́ ń gbọ́ voice
Ó lè lọ lọ school, ẹ̀ ń pariwo báyìí.
Ha!
Ah, oh, ah, wọ́n my dear, ẹ́.
Ah, ó tún kọ́ tiẹ̀ ni, ó tún kọ́ tiẹ̀.
Ẹ̀ gbà fún ilẹ̀ ní fóònù ṣe pé mi náà pè. Kí ló dé tí wọ́n fẹ́ plug yín mọ́ fóònù, fẹ́ bá fóònù jẹ́ fún mi ni?
Hello, ẹ káàárọ̀.
Hello, ìyá wa, ìyálé. Ẹ ṣáà máa ní sùúrù fọdún yìí.
Ah, ah.
Ó dìjà lọ́dún. Ọmọ ìgbẹ́bẹ̀rí tó wọ ọbẹ̀ táyà.
Ẹ bá mi sọ fún.
Ẹ mọ̀ pé mo wà pẹ̀lú àwọn tí ó dá yín lẹ́bi níjẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ sí try.
Ah, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ tó ẹ kú àfọmọ ènìyàn tí ẹ ti ní sùúrù tó.
Àbí?
Torí tí mo mọ̀ pé ọkùnrin Báyọ̀ máa dé láti abroad.
Ah.
A ó sì máa lé ọdún jáde.
Ah, mọ́mì, Mario ni mo gbé wá sínú ilé yìí o, final bus stop.
Fún ọmọ tó gbé sínú ló lọ tà yẹn, oníjẹkújẹ.
Àní kò tiẹ̀ lè rí yẹn nu ogún.
Ó di ìgbà burúkú òun lọ́dún yẹn.
Ah, ẹ ṣé o.
Tó bá ti dé, mo mọ̀ pé ó máa wọ́kà ẹ̀sẹ̀ kúrò nínú ilé yẹn ni.
Ah.
Torí ẹ̀yin lẹ́nu ilé. Torí ẹ̀yin ṣe ń jẹjọ.
Mọ́mì. Mọ́mì, ẹ ṣe máa pè mí ní gold digger.
Mo mọ̀ pé Ọlọ́run máa kó yín yọ nínú.
Àmì o, àmì o.
Yes, ma'am.
Ìyá olówó ni ò láti bàbá.
Ìyá olówó, ẹ káàbọ̀, ẹ wà ń bí jẹjọ.
Mo wà ń bì.
Àṣẹráyé mi.
Sùúrù ló máa ṣe.
Ah!
Bí mo ti sọ fún ẹ, tó mọ̀ pé mo sọ, mo máa ń bá ẹ sọ̀rọ̀. Mo lẹ́ni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní.
Ẹ, ìgbà tí mo pàǹtí mi, sùúrù yẹn náà ní kí n ní tí mo fi gbọdún sílé.
Ní èmi náà sọ fún ẹ, mo ní kó ní sùúrù. Ẹ gbé pẹ̀lú ẹ àtijọ́ ọmọ wọ́ọ̀dù ni.
Ah, àti gbé ní èmi kú ìfúnra ara mi. Ah!
Ó sọ pé òun gbọ́mọ ológun kan sínú, ó dẹ̀ lọ ta property.
Àbí?
Ọmọ ológun ọ̀hún, kí ló fẹ́ dé bá?
Kò yé mi.
Ọmọ ìjọba ẹ̀rí gẹ́gẹ́ bí ìyá Glory.
Àwọn ọmọ tèmi tí mo ti bí sílẹ̀, kí náà fẹ́ dé bá?
Bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí bó ṣe máa ń sọ nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ah.
Ìwọ ni wàá kàn ní sùúrù, wàá ní sùúrù, jẹ́ kọ́kọ́ ẹ dé. Tó ń gbọ́ báyìí.
Olúwatóyìn Kúpolúyì, ọmọ wọn ní ìlú sí ọ̀rọ̀ mo tuntun wí lọ́jọ́ tòní o. Bó bá dọjọ́ 8, kẹ́ ẹ tún pàdé wa nínú ilé wa lẹ́tọ̀ọ́.